Ẹ̀yin tèmi, Dre Bàbá ti dé, TRCN Certified Literature Teacher, ọmọ ògbóǹnà ni mí. Iṣẹ́ ta fẹ́ máa ṣe lórí ìkànnì ni láti máa yànnàná àwọn literature text wa, yálà ní WAEC, NECO, NABTEB ní tàbí JAMB. Ìwọ akẹ́kọ̀ọ́ tí o bá ń gbáradì fún ìdánwò yìí, o ní láti darapọ̀ mọ́ wa. Pàápàá jùlọ ìwọ akẹ́kọ̀ọ́ tó bá fẹ́ perégedé nínú ìdánwò literature yìí, o ní láti darapọ̀ mọ́ wa. Ìwọ òbí tí ọmọ rẹ fẹ́ kọ ìwé literature yìí, o ní láti darapọ̀ mọ́ wa pẹ̀lú. Ìdí kan pàtàkì tí a ṣe gbé ètò yìí kalẹ̀ ní láti lè máa kọ́ àwọn ọmọ wa ní àwọn ìwé yìí ní èdè abínibí wa kí ó ba lè yé wọn dáadáa. Ìwé tí a fẹ́ yẹ̀ wò ní a pè àkọlé rẹ̀ ní The Marriage of Anasewa by Efua Sutherland. A ó kọ́ ẹ̀kọ́ méjì kan pàtàkì tí àjọ JAMB máa ń bèèrè lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa lóòrèkóòrè. Bákan náà, a tún dá àwọn ìbéèrè kan tí àjọ WAEC máa ń bèèrè lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ wa ní gbogbo ìgbà. Pàápàá jùlọ, a tún wá padà wá kọ́ ẹ̀kọ́ kan tàbí ẹ̀kọ́ mìíràn gẹ́gẹ́ bí bàbá látara Anase ní eléyìí tó jẹ́ bàbá Anasewa. Anase eléyìí tó jẹ́ bàbá Anasewa, ó tálákà bí èkúté ṣọ́ọ̀ṣì, ó sì máa ń jẹ gbèsè kiri lọ́pọ̀lọpọ̀. Eléyìí ló mú tó fi fi ọkàn ara rẹ̀ lọ́kàn balẹ̀ wípé ọjọ́kọ́jọ́ tí ọmọ tòun bá fẹ́ lọlé ọkọ, òun ṣetán láti ti ara rẹ̀ dolówó. Nítorí náà ni ó ṣe fi ọkàn ara rẹ̀ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n ti ń kẹnu sí ọmọ rẹ̀. Lásìkò ìgbà tọmọ rẹ̀ sì ṣetán àti lọlé ọkọ, ó ránṣẹ́ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà, ó sì sọ fún wọn pé kí wọ́n máa kó owó òun dúkìá kalẹ̀, ẹni tí tiẹ̀ bá ti pọ̀ jù, òun ni yóò ṣọkọ ọmọ òun. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹni tí dúkìá àti owó rẹ̀ pọ̀ jù, a rí pé kì í ṣe ẹni tí Anase tó jẹ́ ìyàwó fúnra ara rẹ̀ nífẹ̀ẹ́, ẹni tí kò ní gátígò nígo rárá, òun ni Anase wá padà wá nífẹ̀ẹ́ sí. Àwọn ẹ̀kọ́ méjì kan pàtàkì tí àjọ JAMB máa ń bèèrè lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn ní alákọ̀ọ́kọ́ jẹ́ greediness, ní eléyìí tí ó jẹ́ ọ̀kánjúà. A rí pé lórí gbèsè tí Anase jẹ, òun ló jẹ́ kọ́kàn rẹ̀ balẹ̀ pé nígbàkúgbà tọmọ tòun bá ń lọlé ọkọ, òun lòun ó ti ara rẹ̀ dolówó, tí kò sì sí nǹkan tó kàn nípa bóyá ọmọ rẹ̀ nífẹ̀ẹ́ ẹni tí ó lówó lọ́wọ́ tàbí kò lówó lọ́wọ́. Tí ẹni ẹ̀ bá ṣàtìlẹ̀ ti kówó wá, a rí pé ó ṣetán àti fi ọmọ rẹ̀ sílẹ̀ fún onítọ̀hún. Tẹ́lẹ̀ sì jẹ́ ohun tó jẹ́ ọ̀kánjúà, láì má mọ̀ bóyá ọmọ òun nífẹ̀ẹ́ arákùnrin náà tàbí kò nífẹ̀ẹ́ rẹ̀, tí eléyìí sì jẹ́ ohun tí kò bójúmu rárá. Ẹlẹ́ẹ̀kejì òun ni ìfẹ́. A rí pé Anasewa, bí ó tilẹ̀ wù kí owó ẹni tí owó rẹ̀ pọ̀ jù yìí, bó tilẹ̀ wù kó owó rẹ̀ pọ̀ tó láyé, a rí pé kò nífẹ̀ẹ́ rẹ̀, nítorí pé ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀ òun ni ó bá lọ, tí kò sì wo ẹ̀yìn wò bóyá ẹni náà ìyà ó jẹun tàbí kò jẹun, torí pé ó mọ̀ lọ́kàn ara rẹ̀ wípé ìfẹ́ borí ohun gbogbo. Kí ni ìdí tí Anase fi yan odidi ọkùnrin méjì pé kí wọ́n wá fẹ́ ọmọ rẹ̀? Nǹkan àkọ́kọ́, ìdí tí ó ṣe yan àwọn ọkùnrin méjì kan wá fẹ́ ọmọ rẹ̀ ni pé nítorí ojú kòkòrò àti ìrònú rẹ̀ ni pé bóyá táwọn mẹ́rẹ̀ẹ̀rin bá wá, ẹni tó bá kó owó òun ọrọ̀ sílẹ̀ jù, òun ni ó padà ṣọkọ ọmọ òun, tí eléyìí kò sì bójúmu rárá. A rí pé eléyìí jẹ́ ìbéèrè kan pàtàkì tí àjọ JAMB sábà máa ń béèrè lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn. Ìbéèrè míì pàtàkì ni pé kí ló dé tí Anasewa tí ó ṣe yan ìfẹ́ dípò owó? Ìdí tó ṣe yan ìfẹ́ dípò owó ni pé ibi tí ìfẹ́ bá wà, a rí pé ìfẹ́ ju ohun gbogbo lọ. Ìdí tí ó ṣe yan ìfẹ́ dípò owó rèé, torí ó mọ̀ pé ibi tí ìfẹ́ bá wà, kódà tí òun ò bá ní owó lọ́wọ́, a rí pé bó pẹ́ bóyá Ọlọ́run ó padà gbàdúrà títa wọn, torí pé torí bá pẹ́ nílẹ̀ á dire. Ṣé lóòótọ́ ní ìfẹ́ jowó lọ? Bí bẹ́ẹ̀ ni, bí bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ ká fi sínú comment section wa. Ìwọ gẹ́gẹ́ bí bàbá, irú àpẹẹrẹ wo ló ń fi lélẹ̀ fáwọn ọmọ rẹ? Ṣé ìwọ jẹ́ ẹnìkan tí ó jẹ́ lójú kòkòrò ẹ̀dá ni, àbí o jẹ́ ẹnìkan tó jẹ́ onímọ̀tara ẹni nìkan? A rí pé àwọn ìwà yìí, tí bàbá kan bá ní àwọn ìwà yìí tàbí òmíràn, a rí pé ìwà yìí kò dáa rárá, nítorí ìwà yìí ni ó jẹ́ ìwà tí Anase tí ó wù níwà, tí eléyìí kò sì padà bójú mu. Eléyìí sì padà dá ìjà sílẹ̀ lọ́wọ́ ẹni tí ó gba owó lọ́wọ́ rẹ̀, tí ọmọ rẹ̀ kò sì padà nífẹ̀ẹ́ rẹ̀. Anasewa ni obìnrin awẹ́lẹ́wà tí ó ti bàlágà tó sì ṣetán láti lọ ilé ọkọ, ní eléyìí tí bàbá rẹ̀ tí ó jẹ́ Anase tí ó wá ọ̀nà kan tàbí ọ̀nà mìíràn láti bá àwọn mẹ́rẹ̀ẹ̀rin kan sọ̀rọ̀ ní àwọn tí wọ́n ti kẹnu sí pé àwọn fẹ́ fẹ́. Àwọn wọ̀nyí ni bàbá rẹ̀ fi tí wọ́n sì sọ ọ̀rọ̀ sí, tí bàbá rẹ̀ sọ̀rọ̀ láti lè jẹ́ kí wọ́n mọ̀ wípé tí wọ́n bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n bá nífẹ̀ẹ́ ọmọ ti tòun, ǹjẹ́ wọ́n ṣetán láti lè fi ohunkóhun tó ń bá béèrè lọ́wọ́ wọn kalẹ̀, Pàápàá jùlọ bí oníkálukú bá ṣe ní owó sí ni kí oníkálukú kí ó ṣe fi owó náà kalẹ̀. Ohun tó jẹ́ ohun ìyàlẹ́nu ni pé níwọ̀nba ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan wọ̀nyí, a rí i pé gbogbo kùdìẹ̀kudiẹ kan wáyé. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní wá owó lọ́nàkọnà, yálà wọ́n ní ni tàbí wọn ò ní. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní fi owó náà kalẹ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi dúkìá kalẹ̀. Láìpẹ́ láì jìnnà, Anase eléyìí tó jẹ́ bàbá Anasewa tí ó sì gbà láti jẹ́ kí eléyìí kí ó fẹ́ ọmọ rẹ̀, ṣùgbọ́n tí Anasewa tí kò nífẹ̀ẹ́ rẹ̀ rárá, kì í ṣe nítorí owó bí kò ṣe nítorí ìfẹ́. A rí pé Anase ó padà bá ọkùnrin tí ó nífẹ̀ẹ́ lọ, tí eléyìí sì jẹ́ ẹni tí kò ní owó rárá, ṣùgbọ́n ìfẹ́ ni ó yàn dípò owó. Ó sì jẹ́ ẹnìkan tó jẹ́ Anasewa jẹ́ ẹnìkan tí ó ní ẹ̀rí ọkàn, tí ó sì gbà pé gbogbo ohunkóhun tó bá wà láyé gẹ́gẹ́ bí kádàrá òun àyànmọ́ ti wà. A rí pé ó ṣeé ṣe fóun láti lè dolówó táwọn bá jọ bẹ̀rẹ̀, àti pé níwájú lẹ́yìn Ọlọ́run ó lè padà gbà fáwọn dé, àwọn náà ó padà wá dolówó, àwọn náà ó padà wá dọlọ́lá. A rí pé irú èèyàn báyìí ni Anasewa jẹ́, ó sì jẹ́ olóòótọ́ obìnrin, arẹwà obìnrin àti ẹni tó ṣe é fọkàn tán. Pàápàá jùlọ tí ó bá tiẹ̀ wá jẹ́ wípé Anasewa ó wá padà wá fẹ́ ẹni tí ó ní owó tí ó pọ̀ lọ́wọ́, tó sanwó tó pọ̀ lọ́wọ́ yìí, a rí pé wàhálà nínú ilé náà yóò padà dì, nítorí pé níbi tí ìfẹ́ bá wà tí kò bá sí owó, a rí pé bó pẹ́ bóyá torí bá pẹ́ nílẹ̀ á dire. Ṣùgbọ́n níbi tí owó bá wà tí kò sí ìfẹ́, a rí pé ó ṣeé ṣe pé bó pẹ́ bóyá obìnrin tí kò nífẹ̀ẹ́ ọkọ yìí ni ó padà pa ẹni tí ó ní owó yìí kí ó ba lè padà fẹ́ ẹni tí kò ní owó. A rí pé eléyìí kò sì bójúmu rárá. Ẹ jẹ́ kí a gbìyànjú gẹ́gẹ́ bí bàbá kí a ronú sí ohunkóhun tí àwọn ọmọ wa bá ń ṣe, kí a sì mọ nǹkan tó yẹ ká ṣe pẹ̀lú rẹ̀. Àdúgbò tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé, ó jẹ́ ilé Anase ní tó jẹ́ bàbá Anasewa. Ibẹ̀ ni gbogbo wọn lọ tí wọ́n sì kó gbogbo dúkìá òun owó tí wọ́n ní tí wọ́n sì fún bàbá rẹ̀ láti lè jẹ́ kí ó fi ọmọ rẹ̀ fún àwọn. Ṣùgbọ́n ní tí ó jẹ́ pé ọmọ náà kò sì gbadà gbà láti fẹ́ ẹni tí owó rẹ̀ pọ̀ jù. Gbogbo ohun tí wọ́n ṣe, wọ́n bẹ̀rẹ̀ wọ́n ṣe ohun gbogbo náà ní bí ọ̀sán, alẹ́ àti àsìkò tí wọ́n ní àǹfààní láti lè kó àwọn owó tàbí àwọn dúkìá yìí kalẹ̀, torí bí wọ́n ṣe ń rí bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń kó kalẹ̀. A rí pé àwọn àkókò àti àwọn ìgbà tí wọ́n fi ṣe àwọn kinní kò jìnnà síra wọn rárá. Gbogbo wọn sì ń lọ ní àsìkò ìgbà tí ó bá wù wọ́n. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ṣẹlẹ̀ ní ilé Anase, nílé tó jẹ́ bàbá Anasewa. Ẹ gbìyànjú láti subscribe fún Redemption Road tó ń bọ̀ lọ́nà. Ẹ ṣé púpọ̀.